Ọ̀wọ̀ọ̀wù tó ń ṣẹlẹ̀, wàhálà rògbòdìyàn àwọn afẹ̀míṣòfò agbésùnmọ̀mí tó ń wáyé nílẹ̀ yìí, kò sẹ́ni tọ́rọ̀ yìí ò kàn báyìí o. Mo rántí ìròyìn tó tún ṣẹ̀ṣẹ̀ jáde wípé gómìnà ìpínlẹ̀ Katsina ó dáríjì àwọn afẹ̀míṣòfò agbésùnmọ̀mí, ó ní kán máa lọ. Eléyìí sì tún ti dá wàhálà sílẹ̀ báyìí láàárín gómìnà ìpínlẹ̀ náà àti olórí ológun Nàìjíríà, tó tún fi mọ́ mínísítà náà ní Nàìjíríà ń bí. Ọ̀rọ̀ yìí ó ti gbẹnu tán. Mo kí yín, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn lójú òpó wá ń bí láti Paris lọ́hùn-ún ní ilẹ̀ Faransé. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Èmi náà kí yín olótùú, ó sì kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé níbikíbi tó bá wà. Àánú Olúwa á máa wà pẹ̀lú wọn o.
Àmín, àmín. Kí ni ẹ rí sí àìgbọ́ra-ẹni-yé tó ń wáyé láàárín ọlọ́pàá àti CAN nílùú tí àwọn agbésùnmọ̀mí ti jí àwọn Kìrìsìtẹ́nì gbé lọ́jọ́ Sunday tó kọjá yìí?
Ẹni tí mo rí sí ni pé nǹkan tó burú jáì gbáà ni. Ìdí tí mo lè fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn ọlọ́pàá wa, wọn ò ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, nítorí pé kí ni, àwọn ni olùṣọ́ wa. So lọ́sàn-án lóru, àwọn ló wà fún ààbò ìlú. So nígbà tí àwọn ọba ní ayé àtijọ́, nígbà táwọn ọba tó ń darí ìlú, àwọn èèyàn máa ń sọ pé ojú ọba, etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó ti yé yín, gbogbo nǹkan tó ń lọ làwọn ọba mọ̀ nípa ẹ̀, torí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. So ó yẹ kó mọ gbogbo nǹkan tó ń lọ nílùú. Tó bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́, etí wọn, ojú wọn, ó yẹ kó máa mọ nǹkan tó ń lọ nílùú. So àìṣe iṣẹ́ wọn bí iṣẹ́ yìí, òun ló jẹ́ kí n tó ṣẹlẹ̀ yẹn máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà, ló dẹ̀ máa ń ṣẹlẹ̀. Ẹ gbọ́ pé wọ́n wọ school kan, dẹ̀ kó gbogbo wọn school lọ. Àá, ó mì ní pé etí wọn di, ojú wọn ti fọ́. Tó ti yé yín, ojú wọn, etí wọn di, ojú wọn ti fọ́. Mo sọ fún yín pé language, philosophy of language táwa ṣe, ó jẹ́ ká mọ̀ pé kò sí orílẹ̀-èdè àwọn kan sọ pé wọ́n ń búyàn ní. Ní tí à ń ṣe ní iṣẹ́ wa ni pé àwa máa ń ṣe comparative analysis ní sọ̀rọ̀ mi yé. Èdè, kò sí orílẹ̀-èdè kan tó wà lórílẹ̀-èdè àgbáyé yìí, mo anybody tó bá fẹ́ takò mí kó jáde. Kò sí èdè tó wà láyé yìí, French ní, English ní, Russia ní, Germany ní, tí ò ní èdè èébú ńbẹ̀, tí ò ní èdè káyìyàn, tí ò ní èdè pé káyìyàn. Sọ̀rọ̀ mi, inú èdè yẹn máa rí káyìyàn, ká búyàn, ká ṣépè fúnyàn. Kò sí èdè náà tó wà lágbàáyé, torí bọ́lá ń ṣe dálé ayé nìyẹn, pé a máa máa ń ta máa máa lò nú èdè yẹn, ká fi kìyàn, ká fi yìnyàn, ká fi búyàn, ó gbọ́dọ̀ wà ńbẹ̀. Olófin máa mọ̀ pé tẹ́nìkan bá ṣe nǹkan, ó lèmi fi máa ń rì fà iṣẹ́ tiwa. Mo sọ fún yín pé tí ojú wọn ò bá fọ́, àwọn kan ní mò ń bú wọn ni, bọ́ tójú wọn ò bá fọ́, yẹ kó rí nǹkan tó ń lọ. Tétí wọn ò bá, etí wọn ò bá di, ó yẹ kó rí nǹkan tí ìmúlẹ̀ èdè wà fún nìyẹn, láti lè lò ó nígbà tó bá yẹ. Tí ó ti yẹ yín, wọn ò ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, òun ló fa gbogbo eléyìí. Nígbà tí nǹkan tó tún wá dùn mí ni mo ṣe máa ń sọ fáwọn èèyàn pé tẹ́ ẹ̀ bá rẹ́ ni, tẹ́ ẹ̀ bá tẹ̀ rẹ́ ni kọ́ yín, mo ṣe máa ń sọ nípa àwọn Aláàfin àbí Olúwo yẹn, tó ò bá rẹ́ ni, tí ò bá kọ́ wọn láti ilé. Ókè, nígbà tó dẹ̀ jáde síta dẹ̀ ń sọ fún wọn ṣe báyìí, ó yẹ kó lè ronú, kó lè ronú gbà n tó ń sọ fún wa yìí ni mo lọ síbi, wọ́n sọ fún mi pé nǹkan tí mò ń ṣe ò dáa, mo lọ síbi, ó yẹ kẹ́ni yẹn lè ronú, torí n tó lọ fún wa ọpọlọ yìí, ó ní ká máa lò ó ni. Mo sọ pé iṣẹ́ tiwa ká ronú jinlẹ̀, ká rò ó, ká gbé síbí, ká gbé síbí. Tó ti yẹ yín, mọ́tò ńgbà tó òyìnbó ṣe mọ́tò, ó fi bírèkì sí. Tètè bá ń sáré, ẹ bá ń sáré, sáré tó kọ́ ẹ tẹ bírèkì. Tí nǹkan tí mo sọ yìí ní gbogbo ọpọlọ tó fún wa ká lò ó ni, kì í ṣe pé ká kọ̀ gbé síbẹ̀, ká máa decorate, ká máa dé fìlà sí, ká máa gbádé sí, àbí nǹkan tí mo sọ yìí, àbí ká máa gbé fìlà general lé lórí. Kí n tó ṣe fún bẹ́ẹ̀ kọ́, ó ní ó gbé orí yẹn síbẹ̀ àtọpọlọ tó wà níbẹ̀ pé ká máa lò ó. So problem ta ní lórílẹ̀‐èdè Áfíríkà nìyẹn. Mo dẹ̀ sọ fún yàrá bàbá ńlá wa àtijọ́, wọn ń ṣe bẹ́ẹ̀, kò sí ìwé, ṣùgbọ́n ó ní system tá a fi ń kọ́ èèyàn ní ìwé ní tilẹ̀ Yorùbá tó àsọ.
Sọ̀rọ̀ mi, wọ́n sọ pé àròbá, àròbá, àròbá. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn pé wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Wọ́n tún kàn tún sọ fún wọn dípò kó ṣe wọ́n ń takò, dípò kó sáré rányàn, kó sáré pa àmàrí. So ohun tó fà á nìyẹn. Ohun tó burú jáì ni wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọn ò mọṣẹ́ wọn níṣẹ́.
Ṣáwá fẹ́ sọ wípé ọ̀rọ̀ ààrẹ Amẹ́ríkà Donald Trump ló ń ṣe báyìí?
Ní ọ̀rọ̀ ẹ̀ ló ń ṣe, tó ló sọ pé wọ́n ń pa Christian. So àwọn kan sọ pé ráwọ̀ wọn ò pa Christian o. Ìgbà àwo bàbá ìṣàsùn ṣó wá sọ wọn ní àáfàá sọ̀rọ̀ òjòkó oníkọ́lọ́ ń jẹ́rìí òun, ẹ̀rí wọn lọ́lọ́run tó fẹ́ jẹ́ ju yẹn lọ. So ohun tí Donald Trump sọ, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ, kọ́ ẹ̀ pé bó ṣe sọ sọ̀rọ̀ mi ni pé ká sọ tòótọ́. Ohun tó ṣẹlẹ̀ ni pé wọ́n ń pa Christian bíi 70%, wọ́n dẹ̀ ń pa 30% àwọn yòókù tó jẹ́ Muslim àtàwọn tí ò ṣe Muslim. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, àwọn olórìṣà wà, àwọn tí ò ta ẹ̀gbẹ́ ẹ̀sìn kankan gan wọ́n wà. Ṣùgbọ́n ní North yẹn, àwọn tó ń target gan ni Christian, ibi tó tọ̀rọ̀ wà tí ní Donald Trump. Ṣùgbọ́n a gbọ́dọ̀ gbà pé wọ́n ń pa ọmọ Nàìjíríà, but àwọn tó ń pa jù ní Christian. So tọ̀rọ̀ ni Trump ń sọ.
Ìjínigbé tó wáyé.
Ẹnikẹ́ni tó bá dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹnikẹ́ni tó bá dẹ̀ bẹ̀rù Ọlọ́run, inú ẹ̀ ò gbọ́dọ̀ máa dùn sí. Àáfàá kankan ò gbọ́dọ̀ dúró sẹ́yìn pé ká máa pààyàn. Pásítọ̀ kankan ò gbọ́dọ̀ dúró sẹ́yìn ká máa pààyàn. Babaláwo kankan ò gbọ́dọ̀ dúró sí ká máa pààyàn. Sọ̀rọ̀ mi, ẹni tó kàwé, ẹni tí ò kàwé kò gbọ́dọ̀ wà nídìí pé ká máa support ẹ̀ tó bá ń pààyàn. Sọ̀rọ̀ mi, nítorí náà ẹ sọ pé fi ọ̀rẹ́ ẹ hàn mí kí n mọ irú ọ̀rọ̀ tó jẹ́ ní Bíbélì ṣe sọ fún wa pé tẹ bá ti rí wọn, ẹ ti mọ camp tó belong to. Ẹni tó bá ń wà lẹ́yìn ẹni tó ń pààyàn, ẹ ti mọ̀ pé apààyàn ni. Ẹ lè rí olórí olè, bàbá àṣàlẹ̀ olè, kó mú ọmọ ẹ̀, kó mọ̀ pé ọmọ olè ní o, á fẹ́ support ẹ̀ torí mọ̀ kó ní bàbá àṣàlẹ̀ olè. Òun ni orí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tó ń jà ràìnràìn báyìí. Ẹni tí kì bá ṣe olè, tí kì bá ṣe ọmọ àlè, kọ́ ní máa sọ̀kò sílé bàbá ẹ̀ tí gbogbo wa mọ̀ pé Ilé Ifẹ̀ lórísun wa. Tọ́dẹ̀ mọ̀ pé ẹni tó ibi tí gbogbo wọn ti gbádé lọ, ibi tẹ́ ti máa mọ, tí mo sọ pé comparative analysis là ń ṣe. Ẹni tó bá tí ì bá ṣe olè, tí ì bá kì í ṣe òpùrọ́, tí ì bá ṣe ògbójú ọdẹ àbí ògbójú Fágúnwà kọ ògbójú ọdẹ nínú gbòrúmalẹ̀, ògbójú olè nínú ìlú Nàìjíríà, ògbójú olè nínú ilẹ̀ Yorùbá, ó wà ní ìsìn. Torí àwọn olè yẹn, wọ́n mọ̀ pé olè lẹ́ni yìí, ṣùgbọ́n á máa wà lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá kí í ṣe wọ́n nínú èso wọn lẹ́yìn tí mọ̀ wọ́n. Ẹni tí ò bá sì wà lẹ́yìn búburú kò ní ever support búburú. Sọ̀rọ̀ mi yé yín, ẹ kọ sílẹ̀. Ẹni tí ò bá ti ń ṣe búburú kò ní ever support búburú. Ẹni tó bá dẹ̀ jẹ́ olóòótọ́ èèyàn á máa wà lẹ́yìn olóòótọ́ èèyàn ni. Ṣó ti yé yín? Bílẹ̀ ayé ṣe rí nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dà, ẹ ṣé. Mo rántí nǹkan kankan nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ìgbà tí wọ́n jí àwọn ará ṣọ́ọ̀ṣì yẹn gbé níjọ́ Sunday. Ṣé ní ìgbà tó ṣẹlẹ̀ tán, wọ́n ní ṣé a wá lè sọ pé àwọn elétò ààbò ìgbà yẹn tí wọ́n lọ bá yẹn, pé wọ́n mọ̀ sí ìjínigbé tó wáyé yẹn ni, àbí òjò ló ń ṣe wọ́n? Ṣé wọ́n mọ̀ sí àbí wọ́n bẹ̀rù, àbí òjò ló ń ṣe wọ́n?
Ọ̀nà méjì lèmi fi máa dáhùn ìbéèrè yẹn. Mo lè sọ pé ẹni tó bá sọ pé òjò ló ń ṣe wọ́n, mo lè sọ pé òjò ló ń ṣe wọ́n. Kí ni ìdí? Nítorí pé nígbà tí mo lọ serve ní North yẹn àti ìgbà tí mò ń ṣiṣẹ́ ní UNESCO, àwọn àṣírí kan tú sí mi lọ́wọ́ nípa àwọn Fúlàní yẹn. Kí n dẹ̀ tó lọ síbẹ̀, nígbà tí mo ń ṣiṣẹ́ nífẹ̀ẹ́, àwọn àṣírí kan náà tú sí mi lọ́wọ́ nípa ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ká sòótọ́ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ nípa nǹkan tí mo sọ yìí, wọn ò kọ̀ láyà láti sọ síta ni. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà níṣẹ́ ọlọ́pàá àti níṣẹ́ army tí ò gba training, kò gba training wọlé. Ó kọ̀ mọ̀yàn, ó mọ Fúlàní, ọ̀gá Fúlàní kan, wọ́n dẹ̀ ní ẹ fi síṣẹ́ ọlọ́pàá, wọ́n dẹ̀ fi síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló wọ yunifásitì tí ò ṣe JAMB. Tọ́rọ̀ mi yìí, wọ́n kàn máa béèrè náà gidi kan, wọ́n á dẹ̀ fún ẹ. Ẹlòmíì wọ́n fún ní ó ń ṣiṣẹ́ ní ministry, kò apply, kò pass through normal system. Tọ́rọ̀ mi yé, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tí ò gba training, tọ́rọ̀ mi yé, ṣé àwọn kẹ́ni yẹn dàbí ordinary aráàlú ni? Aráàlú tó bá gbọ́ tí àwọn agbésùnmọ̀mí yẹn bá wọlé, tó bẹ̀rẹ̀ sí yìnbọn pàpàpà, kí aláàrú máa ṣe? Kí kó máa wọ, ó máa kán wọgbó ni, àbí kó lọ tirẹ̀ mọ́nú. So àwọn ọlọ́pàá tí ò gba training yẹn, nígbà tó bá gbọ́ pé wọ́n máa fẹsẹ̀ fẹ́ ni. Sọ̀rọ̀ mi, ìmí àti sáré bọ́ṣù ẹ̀. But àwọn tó gba training, Wọ́n ti train wọn pé tí iná bá dé, àdáná padà. Ṣé ọ̀rọ̀ mi yé yín? So ìdí tí mo fi lè sọ pé àwọn tó sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n jàre. Tẹ́ bá dẹ̀ sọ pé àwọn tó dẹ̀ sọ wípé wọ́n mọ̀ nípa ẹ̀, wọ́n right, torí pé àwọn kan ń fi kinní yẹn ṣe business ni. Màá dẹ̀ láyé yín, àwọn tó jẹ́ Fúlàní, sọ̀rọ̀ mi yé, àwọn Fúlàní wọ́n fi ń ṣe training torí wọ́n mọ̀ pé iṣẹ́ wọn ni. Wọ́n ní àwọn fẹ́ gbógun ja Nàìjíríà ni, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ Nàìjíríà. Sọ̀rọ̀ mi yé, àwọn tó mú jẹ́ Fúlàní yẹn, wọ́n ń support Fúlàní ẹgbẹ́ wọn. Àwọn náà ní Fúlàní yẹn tó jẹ́ tó wà loyal, tó ráwọn Fúlàní wà loyal gan, wọn ò dàbí àwa. Ṣẹ̀rí ẹni tó loyal jù Nàìjíríà, Fúlàní ni. After that, Haúsá. After that, Igbo. Àwa Yorùbá ní àwa láwa the least loyal, àwa ni. Kí ló dẹ̀ fà á? Ìjẹkújẹ, ìmukúmu. Tẹ́ bá ti gbóbìnrin fún, tẹ́ bá ti fún lówó, àbí tẹ́ bá ti lẹ́ máa fún lóyè, gbogbo orí ẹ̀ máa dàrú ni, kò lọ́pọlọ kankan mọ́. Ó lè fi máa rí ọ̀pọ̀lọpọ̀ nítorí pé wọ́n fún lóyè, á wà lẹ́yìn nǹkan tó ń ṣẹlẹ̀. Tó ti yé yín? So ọ̀pọ̀lọpọ̀ wọn ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn Fúlàní ló wà behind ẹ̀, torí àwọn wọ́n fi ń ṣe business ní. Kí ló ẹ porúkọ yìí tó wà ní Gumi, ẹ̀hẹ́, Gumi yẹn, ó láwọn ọmọ tẹ́ ẹ bá ti mú, tẹ́ ẹ bá ti gbọ́ pọ́n bọ̀, ẹ má sọ̀rọ̀ o. Owó tá a bá rí nígbà tá a bá kidnap wọn, a máa wá ṣe wọn nu ransom. Ṣọ́ra mi yé, ohun tí wọ́n fi ń jẹun nìyẹn. Dẹ́gbẹ̀dẹ̀ kan à ń gbọ́ pé nu àwọn ọlọ́pàá, àwọn army sọ pé owó tó ń fáwọn ò tó. Ṣọ́ra mi yé, níbí báyìí ní Europe, kí ló dé táwọn army wọn dúró dáadáa? Kì í ṣe kí wọ́n fún wọn lówó gọbọi kan, ṣùgbọ́n wọ́n máa pèsè ibi tó máa gbé fún ọ. Ṣe ọ̀pá ní barrack ní Nàìjíríà, army barrack, army police barrack?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n army barrack, nígbà táwa kéré, wọ́n maintain ẹ̀ dáadáa. Àwọn olóṣèlú ìsinyìí, àwọn ológun ló bẹ̀rẹ̀ tó ráwọn ológun, àwọn ọlọ́pàá ṣe ọ̀pá àwọn ọlọ́gbélé lọ́wọ́, kì í ṣe politician lọ́gbélé lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọ̀gá ológun wọn, àwọn olè, àwọn jàgùdà, wọn kàn ń jí owó yẹn, wọ́n ná, wọn ò rántí àwọn ọmọ wọn tó ń sọ̀rọ̀ mi tó dẹ̀ affect àwọn Ọ̀yọ́ ní tó jẹ́ káwọn ẹlòmíì disloyal to Nàìjíríà nìyẹn, pé ibi tó ń gbé òtẹ̀ ṣe rí. Sọ̀rọ̀ mi, níbí ìbà yìí, tẹ́ ẹ bá ti jẹ́ army, tẹ́ ẹ bá ti jẹ́ ọlọ́pàá, anything tẹ́ ẹ bá ní, ẹ need car, ẹ máa lọ sí bank, wọ́n á dẹ̀ fún yín ní lowest rate, interest rate ẹ fi máa rà, tó rọ́mọ̀ pé ẹ ń ṣiṣẹ́ fún ààbò ìlú ni. Sọ̀rọ̀ mi, wọn ò ní charge ní interest rate tó pọ̀. Wọ́n dẹ̀ máa ní à wọ́n ti mọ̀ pé máa ṣe bíi 30 years ní army, máa spread ẹ̀, máa san díẹ̀ díẹ̀ tí ò ní pa yín lára. But ilé yín, ìjọba yín bá yín furnish ẹ̀. So tí nǹkan kan bá dẹ̀ ṣẹlẹ̀ sí yín, wọ́n máa tọ́jú yín dáadáa. Ọmọ yín, wọ́n á máa rán lọ sí school. Sọ̀rọ̀ mi yé yín? So gbogbo yẹn ló máa jẹ́ kẹ́ni yẹn wà loyal sí ìlú ẹ̀. Tó bá dẹ̀ tí nǹkan kan bá dẹ̀ ṣẹlẹ̀ sí, wọ́n á fún ní wọ́n níbì kan tó máa ń sin wọ́n sí ń bì báyìí, àmì tó máa ń gbé wọn wá kó tó lọ sí wọn, wọ́n ń pè ní kọ́ńkọ́, I mean, kí ló ń pè, invalid. Sọ̀rọ̀ mi, n tá à ń sọ nìyẹn. N tí Napoleon, ẹ̀ ń gbọ́ náà, Napoleon Bonaparte, òun ló kọ́, but wọ́n keep n táwọn ẹni tó bá ti lọ, ẹni tó bá ṣèjọba, tó bá ṣe dáadáa, n tó bá ṣe dáadáa, wọ́n á keep ẹ̀, wọ́n á máa maintain ẹ̀. Sọ̀rọ̀ mi, ibi tí Napoleon yẹn kọ́, ẹ wò gbà tí Napoleon ti wá bí 14 something, àwọn army tó wá tó àwọn tó wá ń ṣèjọba modern day, wọ́n continue pẹ̀lú ẹ̀. Tó ti yé, ibi tó jẹ́ palace wọn ní ìsàn lò fún president wọn, wọ́n ti kọ́ láti di 16 something. But ní Nàìjíríà, tí wọ́n bá ti dé, kí ló fà á? Torí olè jàgùdà tẹ́ fẹ́ ṣe. Kí ló dé tán gbé kinní kúrò ní Dodan Barrack, wọ́n gbé head of state kúrò? Owó tó fi lọ kọ́ Àbújá yẹn, ẹ mọ nǹkan tó bá fi ṣe láìpẹ́. Education Nàìjíríà lọ́ọ́ dà lé lórí àti láti maintain standard army wa kó lè bá ti European mu. Á ti di bẹ́ẹ̀ bọ́n, torí ọ̀nà àti kówó jẹ, ọ̀nà àti kówó jẹ lẹ máa lé kiri. Tó ti yẹ yín, àwọn nǹkan tó fà á nìyẹn. Wọn ò maintain àwọn army yẹn dáadáa. Àwọn Fúlàní yẹn dẹ̀ fi ń pawó fún business lọ́ fi kìíní yẹn ń ṣe. So àwọn tó bá sọ bẹ́ẹ̀, wọ́n right.
Ó dà, ẹ ṣe. Kíní kan ṣẹlẹ̀ ní yàjóyàjó, àṣírí kan sáré tú. Bí mo dẹ̀ ṣe gbọ́ ìròyìn yẹn, ó bà mí nínú jẹ́ gan-an. Lóòótọ́, ó ju àwọn nǹkan tá a ti ń gbọ́ náà sẹ́yìn tó ti ń ṣẹlẹ̀ olókè ọ̀yà. Kò sí àní-àní tá a bá sọ wípé àwọn gómìnà àti àwọn adarí òkè ọya gan-an ló ń kó bá Nàìjíríà nípa ọ̀rọ̀ ètò ààbò. Ìdí ni pé gómìnà ìpínlẹ̀ Katsina, wọ́n ṣe nǹkan kankan nígbà tí àwọn ọmọ ológun Nàìjíríà tí wọ́n ti sáré sáré, tí wọ́n wọ gbótọ̀ àwọn ajínigbé lọ.
Tí wọ́n sì pa díẹ̀ nínú wọn, tí wọ́n sì kó díẹ̀ náà nínú wọn, tán tó bíi 70 tí wọ́n arrest, tí wọ́n kó. Wọ́n dẹ̀ kó wọn fún ìjọba ìpínlẹ̀ Katsina pé àwọn tọ́wọ́ wá tó rèé o. Ìjọba ìpínlẹ̀ Katsina, gómìnà bẹ̀, ó wá sọ lábẹ́nú ni o, àmọ́ àṣírí yẹn tú nínú ìwé kékeré kan tí wọ́n ṣe tán pè ní secret book àbí nǹkan ni wọ́n pe orúkọ náà, pe orúkọ ẹ̀. So gómìnà yẹn, orúkọ ẹ̀ ń jẹ́ Umar Radda. Ó wá ṣe bẹ́ẹ̀, ó wá tú àwọn 70 yẹn, ó lóun máa tú wọn sílẹ̀. Ìyẹn tí ò bá tí tú wọn sílẹ̀ báyìí gan, á ti tú wọn sílẹ̀. Àwọn bíi 70, ó ní kí wọ́n máa lọ lálàáfíà, kí wọ́n padà sí èmi wọn bá rí, tó túmọ̀ sí pé wọ́n á padà sí àárín àwọn yòókù wọn. Bí ọ̀gá ológun Nàìjíríà, ọ̀gá ológun, bó ṣe bínú nìyẹn, ìyẹn ọ̀gágun àgbà Olúfẹ́mi Olúyèdé, wípé irú rándanràndan wo ni gómìnà yìí ń ṣe? Ṣé eré ọmọdé náà rò pé àwọn ọmọ ológun ń ṣe kán tó wọgbó, kán tó mú àwọn tí wọ́n mú yìí? Now, Mínísítà Christopher Musa náà bínú sí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n gómìnà yẹn tún sì ń sọ wípé ohun tá a lè ṣe ni pé ká fikùn lukùn pẹ̀lú àwọn ará bíi, wípé ohun táwọn ti jọ sọ, ìlérí tí wọ́n sì ti bá òun ṣe ni wípé tóun bá tú àwọn èèyàn wọn yẹn sílẹ̀, ìyẹn àwọn terrorist aṣekúpani, tóun bá tú wọn sílẹ̀, wọ́n ó tú àwọn èèyàn tí wọ́n jí gbé náà sílẹ̀, àwọn lè rí àwọn aráàlú gbà padà. Ẹ dákun, ǹjẹ́ ọ̀rọ̀ yẹn mọ́gbọ́n dání bí?
Yóò kò mú ọgbọ́n kankan wá. Ibi tí àwọn tí mo dẹ̀ blame, mo sọ̀rọ̀ láti sọ o, mo blame àwọn army àtàwọn ọlọ́pàá. Kí ló dé tí mo fi blame wọn? Nítorí pé kò yẹ, èmi believe o wípé torí pẹ̀lú ìrírí tí mo ní, ó dẹ̀ pé gbogbo state tó wà Nàìjíríà táwọn army wọ́n ní presence wọn bẹ̀, bẹ́ẹ̀ náà làwọn ọlọ́pàá, wọ́n ní army barrack, wọ́n ní police barrack. So kò yẹ kí ẹni táwọn army mú àtẹ̀gbọ́tọ̀ ọlọ́pàá, even yẹn gan tọ́lọ́pàá bá mú gan, police cell ló yẹ kó wà. Sọ̀rọ̀ mi, under police something ló yẹ kó wà. Sọ̀rọ̀ mi, àwọn táàmì mú yẹn, àwọn náà dẹ̀ mọ̀ nǹkan tó ń pè ní, àwọn ló ń fojú fẹ́ kínní ìjú. Sọ̀rọ̀ mi, àwọn ló yẹ kó mọ̀ pé barrack ló yẹ káwọn ẹni yẹn tó mú yẹn, wọ́n gbọ́dọ̀ níbì kan tá máa kó wọn sí l'under in charge army. Then n tí mo fẹ́ kí ìjọba ṣe ni pé ibi tí wọ́n kó wọn sí yẹn, ọ̀gá army kan gbọ́dọ̀ wà ní in charge àbọ̀gá ọlọ́pàá. Báwo ni gómìnà ẹ ṣe mọ ibi tó wà? Báwo ló ṣe ní information yẹn? Ṣé nǹkan tí mo sọ yìí, ẹni tó leak information yẹn fún gómìnà, ó jẹ̀bi. Then bí wọ́n ṣe wá fẹ́ tú wọn, wọ́n ṣe wá fẹ́ mú wọn kúrò ńbẹ̀ láì gbàṣẹ lọ́wọ́, torí army àtọlọ́pàá wọn yàtọ̀, chain of command lọ ní. Sọ̀rọ̀ mi, tí nǹkan kan bá ti wọlé, àwọn rank lọ sókè gbọ́dọ̀ mọ̀. Kẹ́ẹ̀dẹ̀ tó tú kíní ẹ̀ sílẹ̀, àwọn rank látòkè ló gbọ́dọ̀ tú sílẹ̀. Ní tí ò yé àwọn èèyàn nípa ọ̀rọ̀ táwọn èèyàn kàn máa ń lanu sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò bá yé wọn nípa ìjọba, nǹkan tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho yẹn, Buhari, àṣẹ wá láti ọ̀dọ̀ Buhari pé ẹ lọ gbé, àti pé òun ó ti declare wanted. Sọ̀rọ̀ mi yìí, then tó bá dẹ̀ ti di bẹ́ẹ̀ yẹn, àwọn Fúlàní yẹn tí mo sọ fún yín, ẹni tó bá fẹ́ jalè àbí tó rí ẹ̀ òpè ló máa sọ pé òun ò mọ̀. Àwọn aráàlú lè máa mọ̀, ṣùgbọ́n àwọn tó bá wà lókè ni mò ń sọ. Àwọn tó wà ní òkè, níbi tó òkè tó ń pè lókè, tó ní bóyá mo jẹ́ vice chancellor rí, àbí mo jẹ́ chairman kinní kan, àbí mo jẹ́ kinní bìkọ́ kẹ́ tó rí débẹ̀ yín gáàtì mọ̀ pé agbára Fúlàní wà. Fúlàní ló ń da Nàìjíríà jù, àwọn ló dẹ̀ ń control Nàìjíríà. So anybody tó bá wà ń jọba, Fúlàní ni, Haúsá ni, Yíbò ni, ẹ lọ bèrè lọ́wọ́ Jonathan, á sọ fún yín. So ìgbà tí wọ́n ti tí di Buhari ti declare Ìgbòho wanted, gbogbo àwọn Fúlàní wọ́n ti mọ̀ sí. Tí ẹnìkan bí Yorùbá bá bọ́ síbẹ̀, kí wọ́n tó lè release Ìgbòho kó ṣe báyìí, àwọn Fúlàní gbọ́dọ̀ dẹ́, wọ́n gbọ́dọ̀ agree. Òun ló fi jẹ́ pé case kan ṣẹlẹ̀, ibí ni mo wà tí mo gbọ́, wọ́n ní Ọbásanjọ́, ọlọ́pàá kan wà àbí army kan wà, wọ́n dismiss ẹ̀ illegally. Ó wá ní connection mọ́ Ọbásanjọ́. Ọbásanjọ́ dá, ó dá sí ọ̀rọ̀ yẹn láti gbà up till down, ọ̀rọ̀ yẹn ò lójútùú. Wọ́n yọ ẹni yẹn níṣẹ́ láyẹ kó yẹ níṣẹ́. Ọba gan kò rójú, ó dá sí kò rẹ́yìn ẹ̀, kò rí kíní yẹn tú, torí pé àwọn Fúlàní yẹn ò tí ì fọwọ́ sí ni. So ohun tó yẹ kó yé wa lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn.
Àwọn Fúlàní ló ń lo agbára wọn. Mo dẹ̀ ń sọ fún ilé ètò tá a ṣe ńgbà kan tí àwọn Amẹ́ríkà ń wọ Nàìjíríà, ó yẹ kó máa report, àwọn army wa máa report àwọn army. Àwọn army kìíní ti wà Nàìjíríà nísìn, Amẹ́ríkà ti bá a dá sí. Ó yẹ kó máa fún àwọn army Amẹ́ríkà ní report, Congress Amẹ́ríkà, tó ráwọn ló lè bá a soft ní ló lè bá a gbàgbára lọ́wọ́ àwọn Fúlàní, kó fún wọn ní report tó ń lọ. Àwọn Fúlàní ìkọ́tẹ̀ jẹ́ kó mú àwọn alágbára yẹn, wọ́n á lè bá wa gbé wọn.
Ó dáa, ó dáa. Mo fẹ́ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan wípé ẹ máa dá àwọn ọmọ ológun lẹ́bi, ṣùgbọ́n ṣé ẹ gbàgbé wípé gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n fi ṣe chief security officer fún ìpínlẹ̀ rẹ̀, tó túmọ̀ sí pé gbogbo tó ní ṣe pẹ̀lú ètò ààbò, ìkáwọ́ rẹ̀ báyìí ló gbọ́dọ̀ wà? Ṣé àmọ́ òpó ló mú kí gómìnà ìpínlẹ̀ Katsina, Umar Radda yẹn, kó sọ pé òun fẹ́ tú wọn sílẹ̀ báyìí?
Báwo ni Yorùbá ṣe máa ń pòwe yẹn? Wọ́n níta ló jẹ́ ọmọ ọmọ kìnnì kan níwájú ọmọ kìnnì kan, níbi tí wọ́n níta ló jẹ́ ọmọ ẹranko níwájú ọmọ kìnnì kan.
Bẹ́ẹ̀ ni, wọ́n níta lọmọ ẹran níwájú.
Yorùbá
Ẹ tẹ̀síwájú, ó sá mi lórí díẹ̀ báyìí.
Wọ́n máa ń pa òwe yẹn. Gómìnà wo, ta ló lè wojú ọ̀gá ọlọ́pàá gan, ká má ṣe sọ ológun?
Ẹ sà, ẹni tó lè wojú ẹ̀ wá o, torí wípé àwọn kan náà fi wọ́n síbẹ̀ o. Kí lẹ rí sí?
Mo sọ ẹ mọ experience mi mo nígbà tí mo wà ní Bauchi tí mo lọ serve yẹn. Nǹkan kan wà tí mi ì sọ délẹ̀. Gbogbo bí mo ṣe try tó láti sọ pé mo fẹ́, nígbà tí wọ́n ti ṣe posting, first posting tó ṣe, àwa àwọn kan lọ rig, àwa kan ò rig. Èmi ò lè bá wọn rig, wọ́n fi mí sí good posting tó dáa, tó ti yé yín bọ̀. Nígbà tí wọ́n á discover pọ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ rig, wọ́n á ní wọ́n cancel ẹ̀. Nígbà tí wọ́n máa tún, wọ́n á ní wọ́n máa tún ṣe, a lo extra 3 days ní camp. Ìgbà tó máa tún ṣe, ibi tó wá wọ́ọ̀sì burúkú burúkú lọ́wọ́ gbé mi lọ. Mo wá yarí pé èmi ò lè lọ ibi tẹ́ gbé mi lọ yìí. Mo ní ẹ̀tọ́ lábẹ́ òfin, torí experience àwọn tó ti ń serve bí ọdún 6 kémi tó serve, mò ń gbọ́, mò ń fetí sí pé a ní right. Ẹ̀yin lẹ máa lọ wábi tẹ́ bá fẹ́. Nígbà tí mo sa gbogbo agbára mi tí ò bọ́ sí, mo wá sọ pé mo fẹ́ rí director. Mo dẹ̀ sọ fún ilẹ̀ Haúsá, ẹni tó bá máa jẹ́ director jẹ́ dẹ̀ jẹ́ Haúsá àbí Fúlàní. Kò sí bẹ́ẹ̀ yín Yorùbá àbí Ìgbò tó wà ń bẹ̀ ṣe lè kàwé tó, ẹ̀ bá jẹ́ professor, ẹ̀ bá gba PhD márùn, Haúsá tó ní primary school certificate ló máa jọ́gà yín. Mo wá ní mo fẹ́ rí wọ́n, ní kò sí nílé. Wọ́n á lọ sọ fún wọn pé wàhálà lẹ fẹ́ kó sí i o, àìlù ká pa mí àbí kẹ́mi kan dàlú yín, mo ready. Tó ń gbà tí ọ̀gá yẹn wá dé, tó gbọ́ bí mo ṣe ń threaten wá, ní kó lọ pè mí wá. Tó wá sọ fún mi pé then kó tó dé, gbogbo efforts mo make, àwọn southerners tó jẹ́ ọ̀gá lẹ́yìn ẹ̀ wọ́n ń dàrú. Ẹnìkan tún make mi tó sympathy pẹ̀lú mi, ó tún connect pẹ̀lú army officer, Haúsá ni o, kì í ṣe Fúlàní. Ó wá connect mi pẹ̀lú officer kan, sọ̀rọ̀ mi, tó jẹ́ captain yẹn, wá help mi síbi kan tó dúdà. So àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀ àtàwọn Easterner tó wà ń bẹ̀, wọ́n gbọ́, wọ́n bá tún lọ wá major, lieutenant colonel, ṣé òkè lieutenant colonel, senior captain. Nígbà tí wọ́n pè mí síbi tí mo máa lọ, wọ́n kọ̀ wá pè mí, wọ́n wá pe officer tí wọ́n táwọn ọtọ́ connect wọn, captain, wọ́n ní kó wá. Àwa jọ pàdé. Tó ṣe yẹn, nígbà tá a wá pàdé, wọ́n kàn gbé kí lieutenant colonel yọjú ni ní NYSC headquarter ni o. Wọ́n wá pe lieutenant colonel kó wá wọlé. Wọ́n sọ pé, níbo ló ti mọ̀ mí rí? Ó lóun ò rí mi rí. Kò dẹ̀ rí mi rí lóòótọ́. Pípè tó pè wá jọ yẹn la fi mọ́ra wa. So lieutenant colonel wọ́n sọ pé kó withdraw ẹ nǹkan tó fẹ́ ṣe mí yẹn, wọ́n jẹ́ kó withdraw ẹ̀. Tó ti yẹ yín? So agbára máa ń ju agbára lọ. Ní tèmi sọ ni wípé governor ni ẹ ó ní kìíní, ṣùgbọ́n governor mọ limit ẹ̀ pẹ̀lú àwọn army. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹni governor, ó mọ ní limit ẹ̀ pẹ̀lú àwọn army. Mo mọ̀ pé ní náà tó ẹ lè ráìsì díẹ̀ pé àwọn Fúlàní tẹ́pọ̀, àwọn Fúlàní wà lẹ́yìn governor yẹn. Ní tẹ́ ẹ sọ, ó possible. Mo gbà yẹn pé àwọn alágbára Fúlàní kan, governor ẹ̀ ní táwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ gan nìyẹn, pé àwọn alágbára Fúlàní kan tó yẹ pé àwọn ọmọ wọn tó fi tó ń pawó wọlé fún wọn dáadáa wà lára àwọn tó mú. Sọ̀rọ̀ mi, òun lọ ṣe ní kọ́ lọ release ẹ̀. Ntọ́ bá dẹ̀ ti sọ lábẹ́ gé. Ntẹ́mi ṣe ń sọ fún àsìkò tó yẹ kí gbogbo èèyàn parapọ̀ rèé. Yíbò ní ẹni o, Haúsá ní ẹni o, àmì ò dárúkọ Fúlàní o, torí gbogbo wa ló ń dààmú. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá tẹ rí yẹn, Christian yẹn, wọ́n fi wọ́n ṣẹrú ni. Mo lọ serve ńbẹ̀ nígbà tí mo tún wà ní UNESCO yẹn. Tẹ bá súnmọ́ wọn, àwọn Haúsá dáadáa, wọ́n á Ké wọ́n á sọ ẹ̀yin tó bá súnmọ́ wọn dáadáa tó pọ̀ lè fi ní tán wọ́n, ọ̀pọ̀lọpọ̀ ló sọ tínú wọn fún mi. Wọ́n ń fi wọ́n ṣerú ni. Ẹ bá jẹ́ professor, tẹ bá jẹ́ Christian Haúsá tó, àwọn ló máa jẹ́ kẹ́ rí good appointment. Ṣé ó ti yé yín? Tí ìbá ṣe bẹ́ẹ̀, ẹrú wọn lẹ mọ́ máa ṣe. Ṣé ó ti yé? Mo sọ pé àsìkò yìí, gbogbo àwọn Haúsá tí ì ṣe Fúlàní, ó yẹ kó pariwo síta. Wọ́n mọ àwọn leaders Fúlàní tó ń da orílẹ̀-èdè Nàìjíríà rú, kó sọ fún àwọn Amẹ́ríkà tó wà ní Nàìjíríà nísìn. Àwọn ló máa bá wọn gbé gbogbo wọn, máa bá wọn pack wọn ni. Ìtọ́ bá máa pánú wọn, wọn á pa. Ìtọ́ bá máa gbé lọ sí Amẹ́ríkà, wọn á gbé lọ sí Amẹ́ríkà. Ìtọ́ bá jẹ́ olówó wọn, kó gbé. Ní tó lè save Nàìjíríà ni mo sọ fún yín o. Àwọn ló sokùn mọ́ wa lọ́rùn dẹ́. Ṣe mọ̀ ohun tó dẹ̀ tún dààmú wa náà nípa wa Nàìjíríà àláyà? Ṣe rí àyà níní ju oògùn lọ. Tó ti yín àláyà. Ẹ̀mí tẹ́ ń rí yìí o, mo wà láti kékeré ni mo ti wà radical o. Mo dá ẹ máa rí mi, ẹni mi lè jẹ ẹ̀kọ́ kọtọ́. Mo obìnrin ló máa ń pè mí, ṣùgbọ́n tẹ bá tì mí débi tí ẹ kẹ́ tì mí dé, màá bá yíjú padà fún yín, ẹ̀ ní like mi mọ́. Tí ẹ bá yíjú, torí pé mo number one tó dá mi lójú ni pé mo lọ́lọ́run. Nígbà tí mo lọ sí nọ́ọ̀sì yẹn, ìgbà tí ó tó bí ọdún 15 years tàbí 20 years mo dé, mo ṣẹ̀ wọ́n hàn pé àṣẹ èmi gan wá rí pé ọ̀pọ̀lọpọ̀ tí mo dá mọ̀ yẹn, tí mo dánwò yẹn, èmi gan mọ̀ kó spread bẹ́ẹ̀ yẹn. Lára àwọn Yorùbá tó serve ní náà, wọ́n lọ ń ròyìn fáwọn èèyàn. Ọ̀rẹ́ mi kan wà tá a jọ lọ sí school, wá ń sọ fún mi pé wọ́n mà ní mo dán nǹkan wò bẹ́ẹ̀ yẹn o, pé mo mà láyà omi ìtẹ̀bẹ̀rẹ̀ kó má pa mí sọ́hùn. Ní UNESCO tí mo wà gángbà tí mo ṣiṣẹ́, Fúlàní kan bá mi fa wàhálà, igbákejì ambassador ni. Sọ̀rọ̀ mi, ó ti worry mi, màá sunkún. Àwọn èèyàn rí mi, àwọn tó wá láti Nàìjíríà, àwọn tá a jọ ń ṣiṣẹ́, kí ló ṣe mí? Màá ní báyìí ló ṣe mí. Níjọ́ kan tí mo pinnu pé torí school tèmi lọ, Òkè Ìbàdàn High School, ọ̀gá tó dá school yẹn lẹ̀ sọ fún wa pé, ẹ̀yin ọmọ mi o, ẹ má ẹ ìwọ̀sí kẹ́kọ̀ọ́ wọ̀ sí omi tó bá ti ń ṣì tì í, ẹ gbọ́dọ̀ kọ́ o. Ọmọ mi, tẹ́ bá yẹ pọ́ ọmọ yín ni mo jẹ́, ẹ gbọ́dọ̀ kọ́. Mo sọ fún yín pé ọwọ́ adé lórílẹ̀ Àkúrẹ́, governor, military governor kan ló ṣẹ́yìn àwa ọmọ Òkè Ìbàdàn High School. Yóò ń gbà tí Òkè Ìbàdàn High School, wọ́n á lọ sí Ọ̀yọ́, wọ́n á gbé school bọ̀ sí àìní kankan nímọ̀, wọ́n á dẹ̀ lọ bá Aláàfin, wọ́n á bò díẹ̀, wọ́n á nà pé tó ń jẹ́ ọba tó yájú sí sójà adé. Tọ́rọ̀ mi, torí wọ́n kọ́ wa, kò sẹ́ni tí ò ń bẹ̀rù wa. Tọ́rọ̀ mi, àwọn ọmọ Òkè Ìbàdàn High School le gan, wọ́n láyà. Ṣùgbọ́n àbá tó sọ pé ó ní tó bá jẹ́ nǹkan kánú, ṣùgbọ́n tá a bá fẹ́ nà bàbá yẹn, á lo oògùn àdílé nà. Ṣe rí ìgbà tí kíní ẹ̀, wọ́n á rántí nǹkan tó sọ fún wa school pé ẹ gbọ́dọ̀ defend ara yín. Mo yarí lọ bá igbákejì ambassador yìí. Ó lọ report mi fún ẹni tó jẹ́ protocol officer wa ní UNESCO. Ìyẹn bá wa ojú àjọ wọlé ni ló wá report mi, kó lọ wọ́n ní mi kó lọ wọ́n ní pé last morning ni. Bó ṣe wọ ọ́fíìsì ẹ̀ báyìí, mo kàn sílẹ̀kùn ọ́fíìsì ẹ̀ gbáà ní. Ẹ kí ló dé tó wọlé bẹ́ẹ̀? Kí ni kan? Mo ní mo wá rí ẹ̀yìn. Mo ní mo fẹ́ kó o fi certificate PhD tó ń pè ní doctor yẹn wá fi hàn mí. Pé ó máa dójú tí gbogbo àwọn doctor tí mo mọ̀, ó ní PhD holder ní ọ̀dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde. Bọ́ síta sí gbangba kájọ fà á. Kó wá defend rẹ̀. Mo máa sọ̀rọ̀ sí o, mo ní tẹ́pẹ́ mi níyàwó ẹ̀ ní àwì fún nǹkan tó sọ yìí, ó yẹ kí ìyàwó ẹ̀ kọ̀ ẹ̀, káwọn ọmọ ẹ̀ kọ̀ ẹ̀. Mo lálé ẹ̀fọ́ 30 minutes, mo wá jáde, mo wá báńkì ilẹ̀kùn ẹ̀ gbáà. Mo ti expect wọ́n máa sack mi, mo dẹ̀ ti ready. But ìwọ sí tọ́níkà kọ̀ yẹn, mo kọ́. Ó yà mí lẹ́nu pé wọ́n sack mi o. Àtijọ́ yẹn ló ti ń bẹ̀rù mi. Àtijọ́ yẹn kò sọ gbogbo ọ̀rọ̀ tí ó ti ń dààmú mi bí ọdún 2, kò repeat ẹ̀ mọ́. So àláyé ọ̀pọ̀lọpọ̀ àwọn professor ti bá wọn gbà bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn Haúsá yẹn, àwọn Fúlàní yẹn. Ah, tó bá fẹ́ wọ́n, ìgbà kan wà tí mo fẹ́ bá wọn fà á là, Mrs. Aluko, ìyàwó Professor Mrs. Aluko tó popular ní Nàìjíríà, tó bá wúlò òṣìṣẹ́ yẹn. Ah, Ìdòwú, ah, Haúsá wọ́n lé o, kíní kan àwọn Fúlàní gbogbo àtàbà, ìwọ tó bá fẹ́ lọ sókè gbọ́dọ̀ bẹ̀rù wọn, gbọ́dọ̀ ṣe kíní. Mo kàn wò wọ́n ni. Tó bá ti wọ́n ní tẹ́ bá ti ajá gan, tẹ́ bá ti dógiri, ábù yìí jẹ́ ábù lówó ẹ̀jẹ̀. Bọ́tà ìbẹ̀rù tó a ti máa ń ṣe Nàìjíríà yìí ti máa ń pọ̀ jù. Wọ́n ní mo sọ fún yín pé àwọn tó kọrin pé wèrè la fi ń wo wèrè yẹn, Ògúndé ló ti kọ́kọ́ ṣeré kan gbà mo wà kékeré ní 1960. Ó ń sọ pé èpè la fi ń wo èpè. Tẹni tó bá ń fa gbùrù, tẹ́ ẹ̀ bá bá fa gbùrù, á kàn máa gbá yín lójú lọ ní. Ó gbọ́dọ̀ stage kan kẹ́ gbọ́dọ̀ bójú ẹ̀yìn kẹ́ bùjẹ, tẹ́ bá bùjẹ, ara ẹ̀ àwálẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí?
Ó dáa.
A ti gba ìwọ̀sí fún wọn Fúlàní yẹn jù.
Ó dáa. Mo á fẹ́ béèrè nǹkan báyìí. Gbogbo ilé tó wá ń ṣẹlẹ̀ yìí báyìí, Bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, ṣé Trump kò ní wá sí Nàìjíríà kó wá tún ṣe bó ṣe ṣe fún Venezuela fún Nàìjíríà báyìí níbi tí nǹkan lọ? Tọ́lá àwọn kan ní irú nǹkan tó ṣẹlẹ̀ ní Venezuela kó má lọ ṣẹlẹ̀, kó má lọ gbé ààrẹ wa o. Ẹ gbọ́.
Mo ń gbọ́, mo ń gbọ́, mi náà ń gbọ́ kíní ẹ lórí line, ṣùgbọ́n tí mo sọ fún nípa ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ nǹkan tó ń pè ní ìjọba. Mo ṣe dúpẹ́ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn òwe tèmi kà ńgbà tí mo ti kéré sọ̀rọ̀ mi, àwọn oríṣiríṣi àti nípa àwọn revolutionary people sọ̀rọ̀ mi, àwọn radical people, àwọn spy, àwọn politics nǹkan kan. Mo dẹ̀ tún wá monitor nǹkan tó ń lọ, gbogbo nǹkan tó ń lọ lùlù. Lẹ́yìn oníròyìn bá ròyìn, mo fẹ́ gbọ́. Táwọn àwọn olóṣèlú bá make comment, mo ń gbọ́. Tẹ bá mọ nǹkan tó ń pè ní ìjọba yìí ní máa sọ bá ṣe ń ṣe. Ṣẹ́rí ẹni president a ní yìí, Bọ́lá Ahmed, ó mọ̀ nípa politics dáadáa. Sọ̀rọ̀ mi yìí, àwọn ọmọ Awólọ́wọ̀ tó kọ́ṣẹ́ tọmọ iṣẹ́ ni. Ṣẹ́ni tó bá máa play politics, ó gbọ́dọ̀ mọ bó ṣe ń play politics. Àwọn kan wà tó yẹ gbọ́dọ̀ respect. Sọ̀rọ̀ mi yìí, àwọn kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ disrespect. Sọ̀rọ̀ mi yìí, Venezuela president yẹn ò mọ politics. Sọ̀rọ̀ mi, ó kọ̀ rò pé òun mọ̀ ní. Ó dàbí nǹkan tí à ń sọ nípa àwọn Ọ̀yọ́ àti Olúwo. Ẹni tí ò bá mọ nǹkan kò máa jì sí kòtò, jì sí kòtò, tẹ́ẹ̀dẹ̀ lọ kó àwọn òpònú tira. Sọ̀rọ̀ mi yìí, èyí tó bá mọ̀ nípa nǹkan politics, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa play ẹ̀. Ẹ ti mọ̀ pé kíní yìí ẹ lè win. Ọ̀nà tẹ àwọn tó bá dẹ̀ ń fún yín nímọ̀ràn tẹ lè fi win, ẹ̀ follow wọn. Tó ti yé yín? Ẹni tó bá ń ṣe politics ó gbọ́dọ̀ lótìtọ́, ó gbọ́dọ̀ lè ní ẹni tá a lè bá ṣàdéhùn. Ẹ ò gbà tí Tinubu tó kó tó di pọ́n yàn ní president ni tó ń contest ní under APC. Ìgbà tó wà yàn tán, ẹ gbọ́ gbogbo àwọn Haúsá yẹn tó bá lọ síbí, wọ́n á ní à àti 40 years ago làwọn tí ń bá bí Bọ́lá Ahmed ṣe business, kò disappoint àwọn rí, kò fail àwọn rí. Tó bá tún lọ sí Kaduna, ẹ̀ tún gbọ́ bẹ́ẹ̀. Ẹni tó lóòótọ́ bá sọ báyìí fún yín pé mo fún yín ọ̀rọ̀ word, your word is your word. Tell me, ó dẹ̀ mọ ibi tó yẹ kó tẹ̀, ibi tó yẹ kó tẹ̀. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó mọ bó ṣe máa play ẹ̀, bó ṣe máa bá Donald Trump play. Ó dẹ̀ mọ àwọn tó máa lọ sábà, ó mọ àwọn tó máa mọ̀. Ṣùgbọ́n mo sọ fún yín pé Venezuela president sọ yẹn, òpònú ni. Mo ní 3 days to that time, ó gbélù àwọn wò ní France bíbá tó bẹ̀rẹ̀ sí pé Donald Trump máa bọ̀, kìnnì kan yẹnyẹnyẹ, ó lè ṣe nǹkan kan mọ́, ẹ lágbára, ó ṣe kìnnì kan. Kí ènìyàn, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìkàlẹ̀ mọ̀ kó mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ wo Putin, gbogbo ogun tó lọ ní Ukraine yẹn, bó ṣe ń ṣe gàràgàrà tó ń ṣe jìjìjìjì. Ṣẹmọ̀ Trump ń bẹ̀ ní sùúrù, ṣe kinní kan wò. Ṣùgbọ́n gbà tí Trump yíjú padà, ó lọ sí àwọn kinní ẹ̀, àwọn boat ẹ̀ tó wà lórí omi tó ń gbépo lọ. Ṣe gbọ́ kí Putin sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ mọ́? Tá à ń sọ fún pé àwọn Amẹ́ríkà ló ní agbára lágbàáyé, ibikíbi tó bá ní no, no ni. Ó ń ṣe bí ọ̀rẹ́ sí Putin tẹ́lẹ̀. Putin náà ń ṣàgaragara, má ti sọ̀rọ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ pọ̀ láti ìgbà tó ti lọ dáná, tó ti lọ raid kíni wọn tó sì ṣe. Ẹgbọ́n kọ́ lè sọ̀rọ̀ mọ́ ni, torí ó máa wọ́rẹ̀ ńlẹ̀, gbogbo ayé ló máa rí. Ẹ gbọ́dọ̀ mọ̀ bàtí ẹ panu yín mọ́. So Venezuela president kò dẹ̀ kẹ́kọ̀ọ́ ni mo sọ fún yín. Gbogbo bí Iraq ṣe sá sábẹ́ Russia nígbà tí wọ́n máa lọ gbé Saddam Hussein, Putin sọ̀rọ̀ ni, àwọn Russia sọ̀rọ̀ mọ́ ni. Ìgbà táwọn lọ gbé ìdí àmì, táwọn lọ gbà, wọ́n sọ̀rọ̀ mọ́. O gbọ́dọ̀ mọ ẹni tó máa tẹ̀lé lẹ́yìn àtìgbà tó lè tẹ̀lé mọ́ lẹ́yìn mọ́. Ohun tó ń pè lọ́pọlọ nìyẹn. Mo ṣe ń wo ọba Ọ̀yọ́ tí mo ní, bí ò ní ìyá, bí ò ní bàbá tó lè bá sọ̀rọ̀, tó jẹ́ kó pé ìta lọ́ti máa kọ́ wálé, tó lọ ń tẹ̀lé àwọn ọ̀kọlà tó wà ní kìíní. Ẹ gbọ́dọ̀ mọ ẹni tó yẹ ká ẹ tẹ̀lé, ẹ gbọ́dọ̀ mọ̀gbà tó yẹ ká ẹ padà, ẹ gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu yín. Putin ò sọ̀rọ̀ nísọkúsọ tó ń sọ tẹ́lẹ̀ tó kàn máa bọ́ síta tó máa sọ̀rọ̀ anyhow. Nígbà tó ti di pé Donald Trump ó ti lọ raid Venezuela, ọmọ ẹ̀ tó rá àwọn ọmọ ẹ̀ ní Venezuela president, ó gbé, ó mọ̀ pé ó lè wá gbóò náà lójijì, ó yá pẹnu ẹ̀ mọ́. Ṣé nǹkan tí mo sọ yìí, nǹkan yẹn ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà, torí ẹni tá a ní tẹ́páyé ìgbà Jonathan àbí mo kìíní, àwọn òpònú tó láwọn lọ́pọlọ tí wọ́n lọ́pọlọ, àwọn sọ pé ó lè ṣẹlẹ̀ bọ̀. Ẹni tó wà ń bẹ̀ yìí, ó lọ́pọlọ o, ó dẹ̀ mọ̀ nípa òṣèlú.
Kódà ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí, kí wá lọ́nà àbáyọ ní ṣókí láàrin ìṣẹ́jú 2, torí ọjọ́ ti lọ? Kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ tí mo ní pọ̀, ṣùgbọ́n màá sáré summarize ẹ̀ náà ni pé ọ̀nà àbáyọ tèmi rí náà ni wípé, torí pé àsìkò pọ̀, ọ̀nà àbáyọ kìíní tèmi rí ó ní láti fún àwọn gọ́ọ̀mẹ̀ntì ní ìmọ̀ràn pé Ẹni tẹ́ ẹ bá máa ibi wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́ láti bẹ̀rẹ̀ ló ti wọ́. Ẹni tẹ́ ẹ bá máa gbà síṣẹ́ ológun, sọ̀rọ̀ mi, ẹ gbọ́dọ̀ ní kán ṣe bọ́ ṣe ń ṣe láti jọ́. Mo mọ̀ pé àwọn nígbà tó gba ayé àwọn Ọbásanjọ́, tó gbà wọn sógun àgà wọn, wọ́n mọ̀, wọ́n ṣèwádìí dáadáa, wọ́n mọ̀ pé wọ́n ní good character. Principal àwọn recommend wọn, torí ńgbà yà máa ń ní kí lẹ̀ ń pè é, ní gbogbo certificate ẹ bá gbà, wọ́n gbọ́dọ̀ tó ní kinní kan tó máa testify nípa àwa yín. Ẹ lè first, ṣùgbọ́n wọ́n á sọ síbẹ̀ wípé, ah, ọmọ yìí, ọmọ burúkú ni, ó máa ń da kíláàsì rú, ó máa ń da school rú. Mo tún gbàgbé nǹkan tó máa ń pè. Wọ́n máa ń ní comment táwọn principal máa ṣe, ìyẹn ló máa recommend èèyàn pé character ẹni yìí ó máa wà tó máa ṣe. Ṣó ti yé yín? Ẹni tẹ́ bá máa gbà sí army, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní impeccable character, ẹni tó jẹ́ olóòótọ́, tó nífẹ̀ẹ́ ìlú. Then níbí báyìí ní France, tó bá máa gbà yín ẹ fún nǹkan fún company, wọ́n á ní kẹ́ ẹ lọ sọ ìdí tí ó fi yẹ tẹ́ fi bá company yẹn ṣiṣẹ́. Ṣé nǹkan tí mo sọ yìí?
Àgbọ́yé.
Then ó dẹ̀ yẹ kí wọ́n máa ní, nígbà tẹ́ bá gbà wọ́n, ó yẹ kẹ́ fún wọn ní good training. Ó dẹ̀ yẹ kẹ́ ẹ ní ẹni tó máa máa control irú àwọn ẹni tó ń da army wa àti ọlọ́pàá ní mò ń sọ yìí ní tọ́ ní níbí báyìí. Ṣe nígbà tí mo wà kékeré, bí mo bóyá ó sì wà ó, nígbà 60 tí ogun bẹ̀rẹ̀ àbí kó ogun tó bẹ̀rẹ̀, a máa ń ní àwọn military police tẹ̀ máa rí, a máa ń rí wọn lójú títì káàkiri ni. Àwọn ọlọ́pàá tó àwọn lọ ní ọ̀pá àwọn army níbí báyìí, wọ́n ní ọlọ́pàá tó lè arrest anybody bó jẹ́ general, sọ̀rọ̀ mi, tó dẹ̀ make sure pé àwọn ló ń jẹ́ kí kọ́mọ tó ń wà pé standard tí army ní tó gbọ́dọ̀ máa ní, àwọn ló ń control ẹ̀. Bẹ́ẹ̀ ni ọlọ́pàá, àwọn ọlọ́pàá tẹ́ pé gbogbo ibi táwọn ọlọ́pàá bá wà, wọ́n á lọ síbẹ̀, á wò pé ṣé standard ta ní kẹ́ máa ṣe ẹ ṣe wọ́n. Ó dàbí ìgbà tẹ́ bá ní invigilator ni, sọ̀rọ̀ mi. Ó yẹ kí ìgá gọ́ọ̀mẹ̀ntì wá ní tó máa check standard àwọn equipment tá a rà fún army. Wọ́n gbọ́dọ̀ kọ orúkọ army sí, sọ̀rọ̀ mi. Bóyá ẹ̀rọ kọ̀ǹpútà fún army ní ìbọn wọn ní UNESCO tá a wà yẹn, kọ̀ǹpútà tó bá ń lò ní UNESCO yẹ pé UNESCO headquarter lónìí, wọ́n á ti kọ́ sí. Tẹ́ bá gbé wálé, ọmọ yìí kan á ti mọ̀ pé n tẹ́ gbé wálé kì í ṣe tìyín, UNESCO lónìí.
Wọ́n máa ń ṣe láwọn àgbà ilé ẹ̀kọ́ náà, àwọn ilé ẹ̀kọ́ ìjọba kan.
Ẹ̀hẹ́n. So gbogbo nǹkan tó jẹ́ ti government property, ó gbọ́dọ̀ lórúkọ gọ́ọ̀mẹ̀ntì lára. Tó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Then ẹ gbọ́dọ̀ máa owó bọ́jẹ̀tì tẹ́ máa fún lion share ní press ní kíní gbọ́dọ̀ jẹ́ lion share ní defence gbọ́dọ̀ jẹ́. Amẹ́ríkà tẹ̀rí tó lágbára yìí, sell almost 45% lọ gbé fún kíní ohun tó fi ní agbára káàkiri àgbáyé ní ibi tó bá láwọn wọ̀ wọ́n wọ̀ nìyẹn. Wọ́n dẹ̀ make sure pé àwọn tó máa náwó yà, àwọn army tó jẹ́ ọ̀gá lọ́gàá, wọ́n máa account fún yín. Àwọn ìlú kan wà ní Europe yìí, bí ẹ bá ná, tẹ bá ra kọfí, ó máa hàn kíní ẹwọ̀n kan máa ní billboard tó máa wà lójú títì tó máa ń ṣó pé nǹkan báyìí wọ́n máa fi ń ṣàfọwọ́sí ní àwọn ìlú yẹn, Estonia, Lithuania, àwọn ìyẹn tẹ̀ tí wàá ṣe tẹ́ pé tí mínísítà wọn bá ná iye tó bá ná, bó jẹ́ ó ra café ni o àbó ra sweet €1, ó máa appear. Tó ti yẹ yín, wọ́n dẹ̀ ti máa sọ pé iye báyìí ló gbọ́dọ̀ ná lóṣù. So wọ́n máa jẹ́ kó mọ̀. Àwọn journalist wa náà ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tọ́lọ̀ mi yé. Investigative general, àwọn kan ò lọ, wọn ò lọ check àwọn government official, báwo lẹ ṣe ń náwó tọkọ fún yín, kò sí ìwádìí kankan nípa ẹ̀. So kò sí accountable something. So ìmọ̀ràn tèmi dẹ̀ máa fún àwọn aráàlú ni pé ẹ dira yín, ẹ dira yín, ẹ súnmọ́ Ọlọ́run. Ní tí mo ṣe ń sọ eléyìí ni pé ẹ wo orú nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n ní wọ́n lọ kó èèyàn tó rẹ̀ yẹn. Èyí tó dùn mí jù ní pé wọ́n láwọn Kérúbù and Séráfù wà ń bẹ̀. Ìjọ tí wọ́n bí mi sí nìyẹn. Sọ̀rọ̀ mi yé, nínú ìjọ yẹn èèyàn máa ń rí ẹni tó bá wà nú ẹ̀mí ẹ̀. So mo ní pé ó dùn mí pé àwọn Kérúbù and Séráfù wà lára àwọn tí ó wà níbi ìṣẹ̀lẹ̀ yẹn, ká má dẹ̀ rí ẹnì kankan tó wà nú ẹ̀mí nínú wọn tó lè rí pé ìṣẹ̀lẹ̀ burúkú máa ṣẹlẹ̀. Torí ẹni tó bá ń sin Ọlọ́run ní òtítọ́ àdòdó, tó bá wà ní ṣọ́ọ̀ṣì ẹlẹ́mìí, Ọlọ́run á farahàn. So mo sọ pé káwọn èèyàn kọ́ mọ nǹkan tó ń ṣe. Tí ẹ bá ń fi àwẹ̀ àtàdúrà, Jésù sọ pé láìsí àwẹ̀ àtàdúrà ẹ lè rí ẹ̀mí. So káwọn èèyàn súnmọ́ Ọlọ́run, ó kọ́ lọ di Ọlọ́run mú. Àbí kíní program kan tẹ́ ṣe tí bàbá kan sóyá sẹ̀lẹ̀ ni tó ní káwọn èèyàn lọ máa dira wọn. Ẹni tí ò bá lè sin, tí ò bá lè wà nú ẹ̀mí, kó di agbára Ọlọ́run mú, torí agbára Ọlọ́run ò ṣeé gbá mú. Ní tẹ́mi ṣe di Ọlọ́run mú nìyẹn. Ẹ bá jẹ́ babaláwo kẹ lóògùn jù bẹ́ẹ̀ lọ, ẹ lè gbàgbára àdúrà mú, ẹ lè kojú Ọlọ́run, á wò yín níwòkuwò ni. Ohun tẹ́mi ṣe lọ sáde Ọlọ́run nìyẹn. Sọ̀rọ̀ mi, agbára tí ò ṣeé bá jà. So ẹni tí ò bá dẹ̀ lè ṣe yẹn, kó lọ ṣe tìbílẹ̀. Sọ̀rọ̀ mi, kó di rẹ̀, Kó má jẹ́ kí ẹnì kankan wá gbé onígbèkúgbè tó ti yẹ yín, torí láyé Yorùbá tí Nàìjíríà Yorùbá jẹ́ Yorùbá, ẹ lè gbé wọn. Tó bá ń lọ lọ́nà báyìí, ọmọ àpòrá ni sọ̀rọ̀ mi yé. So káwọn èèyàn lọ dira wọn, ìtẹ́ bá fẹ́ ṣe ń bẹ̀ kẹ́ ẹ ṣe, ẹ bá máa jọ́ ṣàká kó jọ́ ṣàká, tí ó bá máa jóṣòkó kó jóṣòkó, ọ̀ṣàká òṣòkò ni ò dáa. So ìmọ̀ràn kejì tí mo dẹ̀ tún máa fáwọn èèyàn ní pé èmi ò sí lẹ́yìn ẹni tó bá ti ń ṣe nǹkan tí ò dáa. Sọ̀rọ̀ mi yé, ló dẹ̀ máa ń fẹ́ kẹ́ni tó bá jẹ́ èèyàn bí, èmi máa ń fẹ́ kójú tiẹ̀ tó bá jẹ́ èèyàn bí ni. So nítorí tó ń ṣẹlẹ̀, mo fẹ́ fún àwọn èèyàn lámọ̀ràn pé tó bá ka yín mọ́ kọ́nà tí ẹ lè bọ́ fún àwọn agbésùmọ̀mí ni mò ń sọ o, ẹ fún wọn ní the last, Ọlọ́run fún wa láàyè láti máa sọ the last wish. Ìmọ̀ràn tẹ́mi fẹ́ gbà àwọn èèyàn nìyẹn, tó bá ká mú ibi tí ò da, kó ilẹ̀ tá a wà pé kó sọ fún ilẹ̀ pé irú ilẹ̀ ni mo ti jáde, tẹ́ pé lóòótọ́ ni ilẹ̀ ni mo ti jáde, ìlú ilẹ̀ máa padà sí. Ẹni tó ṣe báyìí fún mi, báyìí báyìí ló máa máa rí ní ìdílé wọn lọ. Bóyá ẹkún ló máa máa ṣẹlẹ̀ ní ìdílé wọn lójoojúmọ́, pé ìgbé ẹkún ló máa máa ké ní ìdílé wọn bó ṣe dáhùn lóró yìí. Torí ìgbà tó gbẹ̀mí hàn lójijì, ó dá àwọn èèyàn ẹ̀ lóró. Tó kẹ́ni yẹn sọ fún ilẹ̀ pé ilẹ̀ tí mo wà yìí o, tẹ́ pé lóòótọ́ ilẹ̀ ni máa padà wọ̀, ilẹ̀ ni mo ti wá, kó sọ pé Ọlọ́run, mo fẹ́ kó gbẹ̀san mi. Inú kó sọ fún Ọlọ́run pé ó gbẹ̀san òun lára àwọn tó ṣe, tó dá àwọn èèyàn òun lóró, kó dá wọn, kó gbẹ̀san, torí Ọlọ́run nílá Ọlọ́run máa ń gbẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìkẹrin. Nínú kó sọ yẹn, the last wish tí mo fẹ́ sọ rèé wọ Ọlọ́run, tẹ́ pé lóòótọ́ wọ̀ ló dá ayé àtọ̀run tó dẹ̀ ṣèlérí, gbẹ̀san mi lára àwọn èèyàn yìí láì ìran kìíní dé ìkẹrin, kọ́ lè mọ̀ pé nǹkan táwọn ṣe ò dáa. Àbí kó sọ fún ilẹ̀, ilẹ̀ tí mò ń lọ yìí o, wọ́n gbẹ̀mí mi lójijì ni o. Àbí kó sọ pé ẹ̀jẹ̀ ó sacred, ẹ̀jẹ̀ mi kó máa ké lórí àwọn ẹni títí láíláí. Tọ́rọ̀ mi, so that àwọn ẹni mọ̀mọ́ míì tí wọ́n bá ń fún wọn lépè, lépè yẹn bá ń jà wọ́n, wọ́n á máa dínkù, wọn ò ní máa pọ̀ sí. Ní tí mo sọ yìí, ẹ má jẹ́ káwọn ẹni bí kọ́ wọn gbọ́dọ̀ máa lékè wa. Ẹ bá ti ka yín mọ́ ibi tí ó yẹ ká ka yín mọ́, ẹ fún wọn lépè tẹ tó lọ. Tọ́rọ̀ mi, tẹ bá fẹ́ràn àwọn èèyàn yín o, tẹ bá fẹ́ pé lóòótọ́ ikú yín ó máa dùn àwọn èèyàn yín, ẹ fún wọn lépè kẹ́ tó lọ. Kò sí nǹkan tó burú mbẹ̀. N tí ẹ̀rọ ìpè fi wọ̀, mo sọ fún kò sí language nínú Bíbélì. Ẹ̀ báwo Bíbélì gan, Ọlọ́run àìmọye ìgbà tí Jésù ní "Woe to you lawyer, woe to you judges", tó gbá àwọn èèyàn ṣépè, tó gbá àwọn èèyàn rí, Ọlọ́run gan gbé wa ṣépè. Tó ṣe yẹ yín, ẹ má jẹ́ káwọn ẹni bíi máa lọ gbé. Èpè la fi ń wo èpè, àmì wèrè la fi ń wo wèrè. Kájọ dá sírọ̀fù fúnra wa ní ibi tá a bá kù dé, ká mọ̀ pa kù báyà káwọn 10 ló máa kù ká kù. Ẹ má jẹ́ kó máa ṣe gbé. Ṣé ti yẹ yín? Fáwọn aráàlú nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn. Ẹ ti ṣàlàyé bí ọ̀rọ̀ ti jẹ́, tó sì jẹ́ wípé ẹ̀kọ́ ńlá rèé o. Àwọn ẹni bí kì í ṣe ẹni téèyàn náà gbọ́dọ̀ ṣe láàánú, wọ́n iṣẹ́ ní àpọ́nlé, wọn ìdí ẹ̀ ṣe ní àáyẹ́ sí. Eléyìí tí gómìnà kan fẹ́ máa ṣe yẹn, àwọn aráàlú, inú àwọn èèyàn ò dùn sí rárá. Ibí láti máa ṣe lọ fún ti dédé àsìkò yìí lórí ètò. Bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, ẹ ṣeun o, ẹ ṣeun púpọ̀. Tóbi Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú Kálàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ comment, kẹ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu, Kí lẹ̀ ń fẹ́ tẹ́ ẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni? Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bembeyeke TV ni mo endorse ẹ̀.